Ah, ọmọ Yorùbá, bàbá Tinubu ti káwọ́ sókè. Ẹ̀ẹ́ ìyẹn ni pé truly truly, there is power in unity. Ah, kábíyèsí Elédùmarè. Ọmọ Yorùbá, nǹkan méjì ni mo mú wá fún yín lè níyì. Mo dẹ̀ máa fi evidence, máa fi back ẹ̀ up. Ọmọ Yorùbá, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, bàbá Tinubu ti káwọ́ sókè, wọ́n ti gbà fọ́gà wọn. Nǹkan méjì ló ṣẹlẹ̀. Mo fẹ́ play bí bàbá Tinubu ṣe káwọ́ sókè tó gbà fọ́gà wọn, tó gbà fún Yorùbá Nation, àti ohun tí bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà owó bàdámì, ohun tí wọ́n tún ṣẹ̀ṣẹ̀ ṣe nísinsìnyí tó jẹ́ wípé ó ya gbogbo àgbáyé lẹ́nu. Ah! Kábíyèsí Elédùmarè, ibo làwọn tí wọ́n pẹ̀gàn àwa tá à ń pariwo fún Yorùbá Nation, ibo ló fẹ́ fojú sí báyìí? Níbo ló fẹ́ fojú sí? As in, ibo ló fẹ́ fojú sí? Kábíyèsí Elédùmarè, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run. Ah! Títóbi ẹ Ọlọ́run, títóbi rẹ o, títóbi rẹ o. Mo fi Ọlọ́run bẹ gbogbo ẹ̀yin tẹ́ ń wo prógrámù yìí, tẹ́ ń wò báyìí báyìí, mo fi Ọlọ́run ọba bẹ gbogbo yín, ẹ pín fídíò yìí, ẹ pín fún gbogbo àwọn tó sì ń pariwo wọn Nàìjíríà, ẹ pín fún gbogbo àwọn tí wọ́n mọ ohun tó ń lọ nílé ayé, ẹ pín fún gbogbo àwọn tọ́rọ̀ ayé wọn ò yé. Lẹ́yìn tẹ́ bá ti kọ́kọ́ pín fún àwọn yẹn, kẹ́ ṣẹ̀ṣẹ̀ wá pín fún àwọn èèyàn tiwa. Ah! Ọmọ Yorùbá, mo máa ń sọ, mo ní ohun tó bá máa kọ́kọ́ dùn ẹ́ á kọ́kọ́ rí bákan láti lẹ̀. Tẹ́ bá dẹ̀ gbàgbé, nígbà tí a fẹ́ bẹ̀rẹ̀ ìrìn àjò Yorùbá Nation yìí, gẹ́gẹ́ bí mo máa ń sọ, mo wà ní àwọn pioneer tó jókòó fún first meeting. Mo máa ń sọ up till now, mi ìdẹ̀ tí ì yẹsẹ̀. Ohun tó lè bá jẹ́ ká yẹsẹ̀, Ọlọ́run ní jẹ́ ká rí. Ọmọ Yorùbá, mo sọ fún yín, táwa bá ń pariwo, tẹ́yìn bá ń pín síta, ó ní àwọn ibi tó máa dé. Ṣẹ́bọ̀ tẹ́ bá rántí dáadáa, mo sọ̀rọ̀ kan fún yín, kí sáré yán ọ̀rọ̀ yìí kí n tó play audio yìí. Ah! Èèyàn ní bàbá wa Professor Banji Akíntóyè, èèyàn ní bàbá wa olóyè Sunday Igboho. Tí èèyàn bá láǹfààní àti wà pẹ̀lú olóyè Sunday Igboho, kẹ́ni yẹn dì wọ́n mú dáadáa, torí pé téèyàn bá sọ wọ́n nù, èèyàn sọ èèyàn nù. Téèyàn bá dẹ̀ bá wọn ṣe, èèyàn bá èèyàn ṣe. Ah! Kábíyèsí Elédùmarè, ìròyìn tí mo fẹ́ bẹ́ fún yín yìí, ẹ̀ tí gbọ́ lẹ́niwẹ̀ẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, nínú àwọn tí a jọ ń ṣe Yorùbá Nation, ẹ̀ tí gbọ́ lẹ́nu anybody wọn. Yá ẹlẹ́ẹ̀kejì ni mo kọ́kọ́ ní màá sọ tẹ́lẹ̀, but nígbà tí iléeṣẹ́ ìròyìn yìí tí wọ́n ti lè bẹ́ síta, oòrò tó bá ti wọjà ti kúrò ní àìwò. Oòrò tó bá ti bọ́ síta gbangba kọ́ á máa pariwo àìwò, àìrọ́ ni, ó ti kúrò ní àìwò. Now, kí nìkan tó ṣẹlẹ̀? Gbogbo yín lẹ mọ̀ wípé every year ló máa ń ṣe United Nations meeting. Àwọn ọmọ Yorùbá káàkiri àgbáláyé, wọ́n ti wà connected débi wípé wọ́n fẹ́ lọ dúró de bàbá Tinubu ní United Nations. Wọ́n á lè máa pariwo sọ̀rọ̀ nǹkan tá a fẹ́ rèé, lè la fẹ́ afẹ́ dá dúró. Ẹ̀ mọ̀, normal thing bí gbogbo orílẹ̀-èdè ní gbogbo àgbáyé ṣe máa ń ṣe. Ẹ lè believe, bàbá Tinubu dẹ̀ káwọ́ sókè, wọn ò lọ, ọ̀nà àwọn ò ní lọ, pé torí àwọn ọmọ Yorùbá ti lọ dúró dé àwọn ń bẹ̀, wọ́n láwọn ò ní lọ. Shettima ni àwọn máa rán lọ. Kẹ́ lè mọ̀ pé movement Yorùbá Nation yìí is a very strong movement. Ó strong dé torí Ọlọ́run ló gbé dìde. Ọlọ́run fún wa ní, as in, Ọlọ́run fún wa ní strength débi wípé ó jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ wípé something is happening in Nigeria. Ẹ lè má gbàgbé, mo sọ̀rọ̀ kan fún yín, mo ní àwọn àjọ àgbáyé, this the same United Nations pẹ̀lú àwọn.
International communities, wọ́n ti send several signal sí Nigerian government pé ẹ lọ wá nǹkan ṣe sọ́rọ̀ àwọn people yìí, ẹ fi wọ́n sílẹ̀, tàbí if you can buy them, kẹ́ pa wọ́n lẹ́nu mọ́. Gẹ́gẹ́ bí èmi àti yín dẹ̀ ṣe mọ̀, àwọn olórí tiwa, mi ì sọ àwọn olórí míì o, mi ì sọ àwọn tí wọ́n ń ṣolórí tó tí wọ́n dẹ̀ ń parade ara wọn as olórí. We are talking about leader, leader, àwọn leader táwa ní nínú movement wa tó jẹ́ Yorùbá Nation, àwọn leader tó jẹ́ wípé wọn ò ní gbowó láéláé, wọn ò ní gba ipò láéláé. Ẹ wo bàbá wa, emeritus merited professor, Professor Adébánjí Akíntóyè. Ẹ wo tí bàbá yẹn ṣe. Wọ́n ti fi ayé àtọ̀run lọ bàbá yẹn, wọn ò gbádà ọ̀hún tábà tiẹ̀ mọ gbogbo ẹ̀. I personally àmọ́ díẹ̀díẹ̀. Ẹ wo bàbá, the same thing goes to our father, Dr. Commander Chief Most Distinguished Sunday Adeniyi Adéyẹmọ Ìgbòho Òòṣà. Wọ́n ti fi heaven and earth, wọ́n ti fi bẹ bàbá yìí débi pé wọ́n ready àti fún wọn ní automatic minister, minister for peace. Buhari ready àti fún wọn, ó ready àti fún wọn ní open check. Ó yá, lọ́kọ̀ ohun tó bá fẹ́ láyè yìí, lọ́kọ́ síbẹ̀ tó fi ní gbèjà ọmọ Yorùbá mọ́. So ìyẹn jẹ́ ká mọ̀ wípé we have leader. The same United Nations yẹn, àwọn náà ni wọ́n tún gbé àjọ kalẹ̀ yìí, ìyẹn meeting tí wọ́n fẹ́ ṣe yìí. Bóyá bàbá Tinubu ti wò pé táwọn bá débẹ̀, ọmọ àdọ́rọ̀ yẹn ṣe mọ̀ pé tí president bá wà lórí ìjókòó, ó yàtọ̀ sí tí representative bá wà bẹ́ẹ̀. We don't know. Bóyá bàbá wò pé à táwọn bá lọ, bóyá ó máa lọ, ah, mi ní fi ó gbẹnu sọ̀rọ̀. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, nígbà tí bàbá Tinubu máa wá give excuse, wọ́n ní nítorí pé wàhálà tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà pọ̀, káwọn lọ mójútó yẹn, wàhálà tó wà Nàìjíríà pọ̀ ju káwọn náà lọ fún United Nations lọ, níbi tí president gbogbo àgbáyé yìí lọ, tó jẹ́ pẹ̀ kan lọ́dún ni, tó kọ́ dandan fún gbogbo president, àfẹn tó bá fẹ́ fi representative ẹ̀ ránṣẹ́. Ní nǹkan tó lè fà á tó fi ní lọ, bóyá ó wà very very sick to the teeth, tàbí kó jẹ́ pé president ti ṣaláìsí. Àwa dẹ̀ mọ̀ pé kankan ò ṣe bàbá wa Bọ́lá Ahmed Tinubu, but bàbá wò pé táwọn bá débẹ̀, kò sára táwọn ọmọ Yorùbá ò lè dá. Ẹ mọ̀ pé ọmọlúàbí ni wá, kò sí àrà tá a fẹ́ dá tó kọjá wípé ká pariwo sí síta lọ, kí gbogbo ayé mọ ta fẹ́. Kí n tó bọ́ sórí nísìnyí bá èyí tí mo wá ń lọ yìí gangan ní kókó tó jẹ́ ti bàbá mi, olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ẹ jẹ́ kí n play ìròyìn tó back nǹkan tí mo sọ yìí ọ̀, kó má dàbí pé máa bí kílé tó máa ń sọ àròsọ kíníkan kíníkan. Mo sọ fún yín, àwọn bàbá wa Professor Banji Akíntóyè, bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó bàbá dami, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí tabarí nǹkan ní àrírin. Èèyàn ni bàbá yẹn, èèyàn ni wọ́n. Wọ́n ti ṣe nǹkan kan tó jẹ́ pé ẹ̀dá Ọlọ́run kan kò tí gbọ́. Ẹni tó bá gbọ́ kó channel mi ló ti fẹ́ gbọ́ nísìnyí. Now, kí kọ́kọ́ play ti bàbá Tinubu kí a fi close chapter tiwọn. Now, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́.
Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, olórí orílẹ̀-èdè yìí, ó mà ti sọ̀rọ̀ síta, ó ti sọ̀rọ̀ sókè gẹ́gẹ́ bí àṣà àwọn àsìkò yìí. Bẹ́ẹ̀ ló mà ti tú àṣírí nǹkan tí ó fa ìṣòro fún Nàìjíríà àti èyí tí ò jẹ́ kí Nàìjíríà kó.
Ah, ẹ má bínú, kọ́ lélẹ̀, nǹkan tí mo fẹ́ play fún yín kọ́ lélẹ̀. I'm very sorry about that. Ẹ má bínú, it's a mistake. Nǹkan tí mo fẹ́ play kọ́ yín nìyí. Nǹkan tí mo fẹ́ play fún yín lélẹ̀. Nǹkan tí mo fẹ́ play fún yín nìyí. Ẹ má bínú, máa play. Okay, now, ó yẹ listen báyìí.
Èròǹgbà àwọn ajìjàǹgbara fún òmìnira Yorùbá àti òmìnira fún ilẹ̀ Ìgbò kan Tí wọ́n ti ní lọ́kàn láti lọ dènà de Ààrẹ Bọ́lá Ahmed Tinubu níbi ìpàdé àjọ àgbáyé United Nations tí ó fẹ́ wáyé ní ìlú Amẹ́ríkà, lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Èròǹgbà wọn láti dènà de bàbá náà níbẹ̀, láti pariwo lé lórí àti láti yẹ̀yẹ́ ìgbé ó yọ̀ǹda Yorùbá àti Ìgbò kúrò lára Nàìjíríà. Èrò náà máa ti já sí pàbó pẹ̀lú bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe kéde lọ́jọ́rùú lọ́jọ́bọ̀ tí í ṣe ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí, ọjọ́ 21 oṣù kẹsàn-án tá a wà yìí, wípé òun kò lọ síbi ìpàdé pàtàkì náà mọ́.
Tí ẹ̀ ń gbọ́?
Igbákejì òun, Sẹ́nẹ́tọ̀ Kashim Shettima, ni yóò lọ ṣojú òun níbẹ̀. Ẹ rántí pé ìpàdé gbogbo àwọn alágbára àgbáyé tó ní ẹnu jù tó sì lẹ́sẹ̀ lẹ́jù ní ìpàdé United Nations lọ́dọọdún, tó sì jẹ́ pé kò sínú ìtàn Nàìjíríà wọn ò rán igbákejì ààrẹ lọ rí, àwọn ààrẹ fúnra wọn tàbí ẹni tó jẹ́ àdílé ààrẹ bíi ti ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè ọmọ Goodluck Jonathan lásìkò tó ń ṣe igbákejì olóògbé Musa Yar'Adua ìlú máa lọ sí ìpàdé náà.
Kí ni mo sọ? Ṣé ń gbọ́?
Ṣùgbọ́n nígbà yìí, Tinubu ti kéde pé ìṣòro tó wà Nàìjíríà, pàápàá ìṣòro omíyalé àgbàlá ṣọ́ọ̀bù tó ń ba nǹkan jẹ́ kiri, kò ní jẹ́ kóun lè rin ìrìn àjò láti lè dúró sí Nàìjíríà láti máa wá ojútùú sí àwọn nǹkan tí ń da ọmọ Nàìjíríà láàmú. Èyí ló fi gbé Shettima dìde wípé òun yóò lọ ṣojú òun níbi ìpàdé náà tí ó bẹ̀rẹ̀ láàrin ọjọ́ 24 oṣù kẹsàn-án sí ọjọ́ 28 oṣù kẹsàn-án ní September 24 to 28, tó sì jẹ́ pé Shettima ó ti múra pẹ̀lú àwọn mínísítà àtàwọn aṣojú ìjọba tí wọn yóò jọ kọ́wọ́ rìn lọ síbi ìpàdé àwọn àjọ àgbáyé náà.
Shettima.
Ṣá ọ̀pọ̀ àwọn ajìjàgbara fún òmìnira ilẹ̀ Yorùbá àti Ìgbò tó ti múra àfẹ̀hónúhàn lé Tinubu lórí ní ilé ibi tí wọn yóò ti ṣèpàdé náà ní orílẹ̀-èdè Amẹ́ríkà ní ìjákulẹ̀ náà dùn púpọ̀, tí wọ́n sì ń sọ pé ká ní Tinubu ó wà ní kò bá rí àwọn wòlíì rẹ̀, nítorí pé àwọn yóò pariwo lé lórí pé ọ̀gbẹ́ni, jẹ́ káwọn èèyàn wa kó kúrò ní Nàìjíríà, a kò fẹ́ bá Nàìjíríà ṣe mọ́.
Ṣé ń gbọ́?
Ṣùgbọ́n ní báyìí, èròǹgbà yìí ti bàjẹ́ ní àwọn tó fẹ́ yẹ̀yẹ́.
Ó bà ní kò bàjẹ́, my brother.
Bẹ́ẹ̀ la tún gbọ́ pé àwọn tó ń jìjàgbara fún òmìnira Yorùbá wọn làwọn náà wọn kò dúró, wọ́n sì tún ti wọ́n ọ̀nà míì bí òmìnira Yorùbá yóò ṣe tètè dé.
Now, ẹ ti gbọ́ yẹn báyìí, kẹ́ lè mọ̀ pé Masbi ò fún yín fake rárá. Now, kí n tó bọ́ sí ti orí bàbá wa olóyè Sunday, because mi fẹ́ kí ní ìgún rárá, I want to make it fast. Ẹ bá wa share fídíò yìí, ẹ pín fún gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé. Ibi tá à ń lọ la dé yìí, ibi tá à ń lọ òun la dé yìí. Normal normal, nǹkan tí mo fẹ́ sọ yẹ kó yẹ kí n ti record ẹ̀ síbi kan kíkọ̀ project ẹ̀ fún yín. Mo sọ fún yín, ẹ support mi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tá à ń gbé jáde yìí, ẹ lè gbọ́ lórí NTA, ẹ lè gbọ́ lórí AIT, ẹ lè gbọ́ lórí anywhere. Ọ̀dọ̀ wa létí lè gbọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ẹ má wò wá níwọ̀n. Ẹ support Masbi TV, ẹ support media, ẹ kẹ́ support channel mi. Mo sọ fún yín pé a fẹ́ ṣe standard studio, ẹ ràn wá lọ́wọ́, ẹ support wa financially so that kí everything lè wà bóyá jẹ́ kó wà. Ṣẹ̀rí pẹ̀ mẹ́wàá ni mò ń fọwọ́ kan fóònù, because fóònù mo fi ń record, fóònù yóò dẹ̀ gbádùn mọ́, ó kó paná lójú. Káyí pé mo sọ lẹ́jọ́ mẹ́ta yìí pé WhatsApp ẹ̀ call mi gùn lọ́mọ́. Tẹ bá pè mí sí, ó máa decline call yẹn automatically. Text message and audio message nìkan ni mo lè receive. Any other thing from that, fóònù yóò lè ṣe. A sọ fún pàdé the camera, standard camera Canon, ká ní the desktop, ká ní the air conditioner so that kí gbogbo àwọn iṣẹ́ wa lè máa tutù dáadáa, ká ní the desktop, ká ní the professional microphone. A lot of things la ní tí ò sọ̀rọ̀ bíi 5 to 6 million. Ẹ support wa. Àtirẹ́ni fún wa drone, àtirẹ́ni fún wa drone, router. Kèmí fún wa personally ti ra laptop, ti ra so many things. Nǹkan pẹ́pẹ́pẹ́ tó kù tí mo mọ̀ pé agbára mi ò ká for now ni mo ní kẹ́ support wa fún. Fẹ́yìn tí a bá fẹ́ support kèmí ọmọ yín Masbi, ẹ support mi sórí account number mi, GTB, 0214168704, 0214168704, 0214168704. Kò easy. Now, back to business. Tí gbogbo yín bá wò dáadáa, ẹ máa rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn Wọ́n máa ń sọ ohun tí wọ́n lè defend nípa bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Àwa táwa mọ̀ wọ́n rí bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Àwa táwa lè sọ pé à nǹkan yìí báyìí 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 báyìí, mo wà nú àwọn tí wọ́n lè sọ torí mo súnmọ́ bàbá yẹn dáadáa. Ọmọ Yorùbá, bàbá wa Olóyè Sunday Igboho, wọ́n tún ti ṣe bẹbẹ lánàá. Apart from give away tí wọ́n ṣe, not give away, ẹ máa rí pé wọ́n ṣe give away kan ní last week, wọ́n tún ṣe kan lánàá, wọ́n tún sì fẹ́ ṣe mí ní ọ̀sẹ̀ yìí báyìí. Kẹ máa ní àǹfààní àti wò ó lórí channel yìí live and direct àti official TikTok account wọn, Official Chief Sunday Igboho. Wọ́n máa ṣe ń bẹ̀, wọ́n dẹ̀ máa ṣe lọ́dọ̀ ìyàwó náà, ìyàwó olóyè Adéyẹmọ Ìgbòho. Tẹ bá lọ sórí channel, tẹ bá lọ sórí YouTube, tẹ bá lọ sórí TikTok account bàbá Chief Sunday Igboho, Official Chief Sunday Igboho, ẹ̀rí pọ́n follow wọn bẹ̀, Olórí Adéyẹmọ Ìgbòho, kẹ lọ bá wa follow wọn. Now, kí wá nìkan tí bàbá yìí ṣe tó ba gbogbo èèyàn lẹ́rù? Ẹ jẹ́ kí kọ́kọ́ sọ kíkọ yan kìkì tí mo kọ́kọ́ sọ ńgbà kan. Ṣe ilé ayé yìí á torí ìkọ̀sì kan lọ lọ́hùn. Ibi tí mo lọ kọ́ rèé wọ̀, mo fẹ́ chip nílé kẹ́ lè mọ̀ pé no be today. Nígbà tó mú bàbá wa Olóyè Sunday Igboho ní ìlú Kòtónú, inú gbogbo àwa ọmọ Yorùbá bàjẹ́, a pariwo, a ṣe gbogbo ẹ̀. Personally, èmi mò ń ṣe program, mo dẹ̀ tún lọ wá ẹni tó gbọ́ Ègùn, tó gbọ́ French, mo gbé sẹ́gbẹ̀ẹ́. Ẹ̀yin tẹ́ bá ń follow mi dáadáa, tí ẹ ti ń follow mi tipẹ́tipẹ́, tẹ́ bá rántí ọ̀rọ̀ tí mò ń sọ yìí, kí ẹ kọ sí comment section pé ẹ rántí lóòótọ́ tí mo make sure pé mo wá ẹni tó gbọ́ French, tó gbọ́ Ègùn. Bí mo ṣe ń send direct message sí President Patrice Talon tó jẹ́ president Benin Republic, bí mo ṣe ń send message sí wọn lórí social media ni bọ̀bọ́ yẹn náà translate ẹ̀ kọ́ lè gbọ́ wípé kó fi bàbá wa Olóyè Sunday Igboho sílẹ̀. Ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Àṣé ó ní ohun tí Ọlọ́run fẹ́ jẹ́ kí bàbá yẹn ṣe nílùú yẹn ni. Ah, kábíyèsí Elédùmarè! Tẹ bá wò dáadáa, nígbà tó kọ́kọ́ mú bàbá yìí, bàbá yìí ti lọ lẹ́sẹ̀kẹsẹ̀ náà. Bó ṣe dá wọn dúró tó fi wọ́n sí pẹ̀lú ìyá, ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n rí bàbá yìí mọ́ for many hours. Nígbà tó fìyàwó wọn lẹ̀ ní bàbá olóyè Sunday Igboho lọ fẹsẹ̀ ara wọn rìn wá, lọ fẹsẹ̀ ara wọn rìn padà wá bá wọn. Ìyẹn lè fi máa mọ̀ pé Ọlọ́run ló mú bàbá yẹn, àsìkò Ọlọ́run ló tọ́jú wọn. Now, nígbà tí bàbá yìí dénú prison, gbogbo ẹni tó jẹ́ ẹlẹ́wọ̀n tó wà nínú prison yẹn, wọ́n ra jàlámíà fún gbogbo wọn, wọ́n kún mọ́ṣáláṣí, wọ́n kún church. A gbọ́ pé wọ́n ra Kùránì, wọ́n ra Bible, wọ́n ṣe gbogbo ẹ̀ débi pé wọ́n mú ayé dẹrùn fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn níbẹ̀. Ẹnìkan wà tí mi ní dárúkọ ẹ̀, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá súnmọ́ ọ̀dọ̀ bàbá olóyè Sunday Igboho, kẹ́ mọ̀ pé ẹni yẹn ni. Wọ́n ti mú ẹni yẹn sí ọgbà ẹ̀wọ̀n láti bóyá bí ẹni yẹn ti lò more than 5 years níbẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe gbọ́, ẹni yẹn ti lose hope, ó ti wò pé ibi tóun máa lò tó kù láàyè òun sí ni, because gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́, a gbọ́ pé wọ́n ní wọ́n ti ẹ̀ rí document or something like that mọ́. Ẹni yẹn wá jẹ́ ẹni tó jẹ́ pé nígbà tí bàbá wa olóyè Sunday Igboho wà ń bẹ̀, òun ló máa ń sábà ràn níṣẹ́, bá wọn sílè, bá wọn sílè, bá wọn sílè, bá wọn fọṣọ, oríṣiríṣi nǹkan. Bàbá mi Chief Sunday Igboho wá ní àkìtì ẹ̀ ló gbé wọ débi. Nígbà tó máa sọ ọ̀kan tó gbé débi báyìí, bàbá mi olóyè Igboho dẹ̀ sọ fún pé má worry, tí n bá máa kúrò níbí ẹ, tábàjọ kúrò níbí, tí n bá máa kúrò níbí, kò nílò ọ̀sẹ̀ kan tí wàá fi jáde. Má yẹn ní à báwọn alágbára náà ti gbìyànjú, wọ́n ti ṣe gbá, wọ́n ti ṣàwo, wọ́n ní wọ́n rí fáìlì mọ́ ní kíníkan kíníkan. Ibi tí mò ń lọ kọ́ rèé o, ẹ máa gbọ́, mo fẹ́ ka tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ lè mọ̀ wípé gbogbo ìrìn àjò ẹ̀dá láyé yìí kọ́ lọ́hùn ọba nìkan ló mọ̀. Ọ̀gbẹ́ni yìí, after tí gbogbo ẹ lọ bó ṣe lọ tó fi bàbá olóyè Sunday Igboho sílẹ̀, ìgbà tó máa di bí abijọ́ kẹta àbíjọ́ kẹrin, ó pẹ́ jù bí 5 days, bàbá dẹ̀ gba bọ̀bọ́ yẹn jáde síta. Ẹni táwọn alágbára ìlú yẹn tí wọ́n ti gbìyànjú àti gbà, tí wọ́n rí solution sọ̀rọ̀ ẹ̀, ọdẹ gbà jáde.
Wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ oore fún. Ṣé mọyì àwọn èèyàn tí bàbá wa ṣe Sunday Igboho fún scholarship yìí, tó jẹ́ pé àwọn ni wọ́n rán wọn ní school? Ní àná aláàná yìí, nígbà tá à ń ṣe give away lọ, ọmọ kan wọlé dé, ọmọ kékeré ni. Ẹ̀yin tẹ́ bá wo program yẹn lánàá, ẹ kẹ́ comment pé òótọ́ ni mò ń sọ. Ẹ comment pé òótọ́ ló ń sọ. Kí tó continue ọ̀rọ̀ bọ̀bọ́ yẹn, ẹ ká dé ẹ̀ka ìpolówó ọjà náà.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yá dànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Láàólà Bitter Tea, ó jẹ́ iléeṣẹ́ tó ń ṣe gbòógì. Bóyá ẹ fẹ́ àgbo jẹ̀dí, kẹ́ ní prostate problem, arthritis, ẹ fẹ́ pẹ́ lórí ẹ̀, ẹ fẹ́ àdódùn pé kẹ́ górí madam, kí ẹ máa lo 3-4 hours tó bá wùn yín ni o. Kẹ́ górí madam 1 minute, 2 minutes, kẹ́ máa dá tọwọ́ yín lẹ̀, kò ń ṣe nǹkan tó dáa. Ẹ pè Láàólà Bitter Tea, nọ́mbà wọn nìyẹn. Ìwọ tó bá fẹ́ kí nǹkan ọmọkùnrin yẹn tó fẹ́ size ẹ̀ sí size tó fẹ́, tí ò dẹ̀ ní ní side effect, ẹ pè Láàólà Bitter Tea. Àdódùn ni o pẹ̀lú orí anything, anything, anything trado medical, they deliver all over the world. Now, bí mo ṣe ń sọ lọ, ẹ̀yin tẹ́ bá ń fọkàn bá give away tí a ṣe lánàá ní orí channel yìí àti lórí Mass BTV YouTube àti TikTok bàbá wa official Chief Sunday Igboho ní lórí TikTok, official account tí bàbá wa nìyẹn, ẹ lọ follow ẹ̀. Now, bá ṣe ń ṣe give away yẹn lọ, ọmọ kan dẹ̀ wọlé dé tó jọmọ Kòtónú tí àwọn òbí ẹ̀ tí wọ́n ní owó tó máa fi rán níléèwé. Kábíyèsí Elédùmarè, wọ́n lọ sọ́sìdì mechanic, wọ́n gbàgbé ẹ̀ síbẹ̀. Ọmọ tá à ń sọ yìí, láti bí abí ọdún 1 sọ́dún 2 ló ti máa ń ọ̀dọ̀ bàbá wa ló ti máa wá ń jẹun àárọ̀, ọ̀sán, alẹ́ bọ̀. Bàbá ò tí ì rí i, àwa tá wà lé nìkan la máa ń rí i. Àná tí bàbá wa dẹ̀ máa rí i, tó bàbá tí wọ́n jọ máa sọ̀rọ̀, bàbá wa dẹ̀ fún scholarship pé iṣẹ́ tó ń kọ́ yẹn, tó bá tiẹ̀ máa padà kọ́ṣẹ́ yìí, ẹ́ ó máa kàwé. Àwọn dẹ̀ ṣetán láti rán ẹ ní gbogbo ìwé tó bá fẹ́ kà. Ẹ jẹ́ ká ṣe gbòòsà mẹ́ta fún bàbá. Gbòòsà, gbòòsà, gbòòsà! Aláàánú mẹ̀kúnnù ní bàbá ìṣe. Ẹ wà àwọn owó tí wọ́n ná yìí, kò ń ṣe pé wọ́n mọ tó máa fowó ṣe. Complain ti pọ̀ jù ní, complain ti pọ̀ jù. Nínú díẹ̀díẹ̀ tọ́rọ́ kọ́bọ̀ tẹ̀yìn èèyàn wa tí ẹ fi ń support bàbá wa Chief Sunday Igboho náà làwọn náà ti ń yọ̀ tó ń yọ yẹn. Tẹ́ bá dẹ̀ wò dáadáa, a pariwo fáwọn èèyàn wa pé election kọ́ ni problem, president kọ́ ni problem. Ẹ jẹ́ kí a gba orílẹ̀-èdè wa, ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ìgbà nígbà yẹn ni gbogbo ìṣẹ́, ìyà, ìpọ́njú tó ń pọ́n àwa ọmọ Yorùbá tó lè dópin nìyẹn. Ìgbà tó lè dópin nìyẹn. Níwọ̀n gbà tí a bá ṣì wà lábẹ́ Nàìjíríà, ọmọ Yorùbá kankan ò lè kúrò lóko ẹrú. Be you ọba, be you senator, be you House of Representatives, be you politician, traditional leader, Religious leader, cultural leader, you are all slaves. Ẹrú ni gbogbo wa. Ẹ má jà tanra wa, ẹrú ni wá ní abẹ́ Nàìjíríà. Àwọn Fúlàní yìí, wọ́n ń jẹ́ ká mọ̀ wípé àwọn làwọn ní Nàìjíríà. Síbẹ̀síbẹ̀, bàbá Tinubu tún sì tọ̀nà wẹbi. Kí lẹ̀ ń wá káàkiri, bàbá? Ẹ torí a gbọ́ pé wọ́n ní ẹ torí pé àwọn ọmọ Yorùbá fẹ́ wá pariwo ní United Nations, ẹ cancel pé ẹ lọ́mọ́. Ṣé fún dìgbà níwọ̀n bàtà ẹ̀ ti gba Yorùbá Nation nísìnyí, tó bá ń tó àsìkò tó jẹ́ kẹ́ lọ, Shettima lẹ́ra máa rán lọ? In the first place, irú èèyàn bíi Shettima ẹ̀, ṣó ẹ kó appear ní United Nations? Gbogbo àgbáyé ló mọ rẹ, gbogbo àgbáyé ló ń gbọ́ oríṣiríṣi nǹkan nípa Shettima. Irú èèyàn bẹ́ẹ̀ lẹ wá rán lọ sí United Nations kó lọ represent àwa. Ah, okùn díẹ̀ káàtó o. Inú àwa ọmọ Yorùbá ò dùn sí nǹkan tẹ́ ṣe yẹn, bàbá Tinubu. Ń tẹ́ ṣe yẹn, kínú wa ò dùn sí. Ẹni tẹ́nu ń kùn, tí àwọn èèyàn ń sọ oríṣiríṣi nǹkan nípa wọn, lẹ wá rán lọ. Though you are entitled to your opinion, fine, but mi rò pé ẹ̀ka ẹ̀rán wé èèyàn bẹ́ẹ̀ yẹn kó wá represent, kó lọ represent àwa ọmọ Yorùbá. A dẹ̀ ń sọ fún yín, ẹ pín ìlú yìí, kó ní kálukú máa bá tiẹ̀ lọ. Bàbá Tinubu, wọn kì í sún ẹran pọ̀ kíkan kọ̀ọ̀kan pa. Kí tó continue, ẹ ká dé ọ̀dọ̀ bàbá Máyégún.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀, olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní ń bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin èèyàn wa. Nọ́mbà bàbá Máyégún lẹ ti rí yẹn. Bóyá ẹ fẹ́ ṣèwé ìgbélù, ẹ kẹfẹ́ gbàwé ìgbélù, ẹ fẹ́ ṣe ẹ̀bẹ̀ àgbà, ẹ fẹ́ dira, ẹ fẹ́ tẹfá, ẹ fẹ́ fìdí ẹgbẹ́ múlẹ̀, any type, anything tẹ́ mọ̀ kó jẹ́ spirituality tẹ́ fẹ́ ṣe, ẹ pè bàbá Máyégún. Nọ́mbà wọn nìyẹn. Mo máa ń sọ, mi ìmọ̀ wọn rí from anywhere, mi ì rí wọn rí, ṣùgbọ́n iṣẹ́ tó ń ṣe tí àwọn èèyàn ń kọ sára sí wa ló fà á tá a sì ṣe ń sọ̀rọ̀ nípa wọn. Mi ì dẹ̀ sọ láti wá sọ pé bí i no, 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 no. Mò ń sọ nítorí àwọn tó máa ń pè mí, Masbi Johanidi babaláwo, Johanidi àfáà kìíní kan, mo ṣe ń pe nọ́mbà wọn so that kò ní nídìí pé anybody ń pè mí mọ́. Mo dẹ̀ ń sọ, mi ì mọ̀ wọn bọ̀, iṣẹ́ wọn ló ń polówó wọn. Now, ọmọ Yorùbá, ǹjẹ́ ó jẹ́ kí Shettima kó lọ represent wa ní United Nations? Ẹ dáhùn béèrè yẹn sí comment section. Mo ń retí comment yín o. Ǹjẹ́ ó jẹ́ kí Shettima, ǹjẹ́ ó jẹ́ kó lọ represent wa? Ojú wo lẹ o? Ah, ó mà ṣe o, ó mà ṣe o.